Gbogbo ẹ̀ ká sọ́dọ̀ owó.
Ìlú àrè ọ̀kẹ́ 7 ọ̀kẹ́ kan gan mo tí ì rí. Ẹ wo.
Ìwọ ọmọkùnrin ọmọ fọwọ́ lẹ̀. Àjàdígbà.
Hey, Abẹni kò tiẹ̀ wá sápọ̀nlé kankan mọ́, bíi pé à ń lóṣò débi pátì ẹ̀kúnlẹ̀ kò sí mọ́ rárá.
Mọ́ bínú.
Mo tiẹ̀ ti pé ràn sí bàmí rẹ̀, n ò ní lè yọjú sí wọn mọ́.
Ó tiẹ̀ ti dáa báwọn. Ayé mọ́ gbà yín lẹ́yìn tó yẹ kẹ́ wà nínú kọ̀rọ̀ yàrá tó yẹ kẹ́ bá fẹ́ bóde báyìí kẹ́ mọ́ ọ̀dọ́ bojú ẹ wá ààyìn ẹ dọ́wẹ̀kẹ́.
Bàbá sọ bẹ́ẹ̀ nù sàsùnú lé náà, bá a ṣẹran mẹ́jọ méjìlá bá ń bẹ̀. Tó bá yẹ pé mo ti bímọ fún ọ náà, bá ṣe mo pa ọmọ mi lọ́mọ lè nu.
Ẹ dúró, ẹ ní sùúrù, ọjà mi ti máa gbé àyín wàdà.
Àjàdí olè.
Olúwa mi, ẹ kú àìgbàgbé.
Ṣé ni mo rí olè náà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀?
Bàbá.
Ń bólè lọ́mọ òbí mọ́.
Bẹ́ẹ̀ ni bàbá.
Gbogbo nǹkan ni ó mọ̀ ọ́ mú un tí wọ́n mọ̀ ọ́ rò sínú. Èjì rẹ̀, ibo ló ló gbé ẹrù rẹ sínú?
Iwájú ilé olè mo gbé sí bàbá.
Ìwọ náà ṣe gbé e bẹ̀. Ẹ a mọ̀ pé lóòótọ́ kò síbi tí wọ́n ti ń jí nǹkan oní nǹkan nínú ẹ̀bá ọ̀dàn yìí, ṣùgbọ́n ẹ kò bá wá sàn ká wá ní alẹ́ lẹ́rìí nísìnyí.
Tó yẹ kí wọ́n gbẹ́rù tẹ̀síwájú ilé olè,